TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Ń kí wa pé àkójúmọ́ àkójúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga náà ló máa jẹ́ fún aláṣẹ Èdùà. Ó pé ọ̀sẹ̀ la wà yìí, mo ní ẹ̀mí wa ò ní pin láṣẹ Èdùà o. Bí ọdún ṣe ń súnmọ́ wa balẹ̀ ṣe ń súnmọ́ dùn, mo ní láṣẹ Èdùà wọn ní fi wá palẹ̀ ọdún mọ́. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ sì mọ̀ wípé àwọn ìròyìn ojoojúmọ́ òun náà la máa mú wa sí tí gbọ̀nyìn lórí ìkànnì BGI TV. Ẹ sì mọ̀ wípé àwọn ìròyìn wa ti tàná kò ní ṣe kí ni kò ní jọ tòní o. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀lá. Èmi nìkan wá kọ́ ni mo wà ń bì lónìí. Tẹ̀ bá wọ̀ ẹgbẹ́ mi, ẹ̀ rí pé àwa méjì la wà ń bì. Olùkùnmí náà wà ń bí pẹ̀lú ẹnu ọlọ́fà láti gbọ̀mùta.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjèrè bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, kókó orí ìròyìn yẹn la máa kọ́kọ́ mú wá fún yín. Òkèlè àkọ́bù mi tó jẹ́ kókó orí ìròyìn tí mo fẹ́ mú wá, òun ló mà ní ṣe pẹ̀lú bí èèyàn kan ṣe sọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ó ń di ẹrù ẹ̀bi ohun tó wà nílẹ̀ lé orí Jonathan láì mọ̀ wípé òun gangan òun ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Lọ́nà wo? Ta ló sọ̀rọ̀ yìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, òun náà ti jáde síta, ó ti sọ̀rọ̀, ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé kò sí ìṣenúnibíni kankan o, bóyá sí àwọn ọmọlẹ́yìn Kristi ní tàbí tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kò sóhun tó ń ṣe tó ń jọmọ́ ìṣenúnibíni sí ẹlẹ́sìn kankan lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ó ti padà fi ojú hàn ohun bí wọ́n ṣe ń gbèrò láti kọlu àwọn ènìyàn lọ́jọ́ Kérésìmesì. Wọ́n ti padà mọ́ o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Níbo ló ti fẹ́ ṣẹlẹ̀? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Kì í ṣe pípààrọ̀ àwọn olórí òṣìṣẹ́ ní kókó o, bí kò ṣe wípé ká rí ìyàtọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Mú ní a fẹ́ rí ìyàtọ̀ ni kí a sì rí ojútùú sí ìṣòro ètò ààbò ilé tó ń bọ orílẹ̀-èdè yìí fínra. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Gómìnà kan ó ti pè fún sáà kan fún gbogbo àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kò yẹ kí wọ́n máa lò ju sáà kan lọ. Kí ni wọ́n fẹ́ fi sáà méjì lò ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Ẹni tó bá fẹ́ jẹ gbẹngbẹ, ó di dandan kó ṣe kí ni, kó tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ni o. Kí kojú ìṣèjọba ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Goodluck Jonathan náà ló mú kí ìrìn àjò mi ṣe kí ni kó nítumọ̀ o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Wọ́n ní kinní yìí gangan ni yóò dá ògo tó ti sọnù padà sí ilẹ̀ Yorùbá nípa ìlànà àṣà àti nǹkan kan tó dàbí ayẹyẹ èyí tí wọ́n fẹ́ ṣe. Ó ní òun gangan òun ni yóò dá gbogbo ìkólọ wa padà ní ilẹ̀ Yorùbá. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ni wọ́n fẹ́ ṣe gangan? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o, kì í ṣe pé wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara náà ni ó ti fìdí ìṣẹ̀lẹ̀ ìdígunjalè eléyìí tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ náà, ó ti fi múlẹ̀ o.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́, lórí Instagram, gbàgede ìmọ̀_22. Ó yá, ẹ tún bá wa dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà, nítorí owó ìdákọ̀ọ́mù lásán ni. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín ní kẹgbà kan sí wa. Ẹ jẹ́ ká tara ṣàṣà lọ sí òkè lọ́hùn, tá a bá dé ká wá máa ṣe láwẹ́láwẹ́ fún yín nípa àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lónìsànsán. Lápọ̀dọ̀ tèmi báyìí, orí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni màá ti bẹ̀rẹ̀ o. Ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, ó ti sọ di mímọ̀ wípé kò sí ìṣenúnibíni kankan o sí àwọn ọmọlẹ́yìn Kristi tàbí àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ níbi àpéjọ kan eléyìí tó wáyé lánàá òde yìí ní olúùlú lẹwa Àbújá, eléyìí tí wọ́n pe àkórí ìpàdé náà ní yíyege lórí kíkojú ìṣòro ipa ìgbàgbọ́ àti agbègbè, eléyìí tí alákòóso àgbàyàn yan ní ẹ̀ka ìgbẹ́jọ́ Lateef Fagbemi tó ṣojú rẹ̀. Ààrẹ sọ di mímọ̀ wípé ohun tí orílẹ̀-èdè Nàìjíríà kojú náà ni ìgbésùmọ̀mí nípasẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ ìwà láabi. Bákan náà, ó ní ìjọba àpapọ̀ náà ni wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun o láti gbógun ti àwọn ìdojúkọ ètò ààbò. Ẹ má gbàgbé wípé ṣáájú ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump náà ti ṣàpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń kọni lóminú, tí ààrẹ sì sọ di mímọ̀ wípé àwọn túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè wa Nàìjíríà o kò ṣe kíni, kò tẹ̀lé àwọn ìlànà tàbí ìgbésẹ̀ ilé tó ṣe inúnibíni sí ẹ̀sìn kankan lórílẹ̀-èdè yìí. Ètò túmọ̀ sí wípé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà kò tako ẹ̀sìn kankan o, kò dẹ̀ ṣe ìṣenúnibíni sí ẹ̀sìn kankan lórílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìṣòro ètò ààbò náà ló ti wà láti ayédáyé. Ó ní àbáláyé ni o, ó ló ti wà nínú ìwé ìtàn. Ó ní ìṣòro ètò ọrọ̀ ajé àtàwọn ìṣòro ìwà ìbàjẹ́ mìíràn. Ó ní àti ẹlẹ́sìn mùsùlùmí àtàwọn ọmọlẹ́yìn Kristi náà ni wọ́n ṣe làwọn agbébọn ni wọ́n ṣe ìkọlù sí o lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní gẹ́gẹ́ bí ààrẹ tí òun jẹ́, òun fọwọ́ rẹ̀ sọ̀yà dandan gbàgbà wípé kò sí ìṣenúnibíni sí àwọn ọmọlẹ́yìn Kristi àti àwọn mùsùlùmí o lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò túbọ̀ mú ìgbéga bá ìṣọ̀kan àpapọ̀, òmìnira ẹ̀sìn àti ètò ààbò gbogbo ẹ̀mí ènìyàn. Ó ní fún ìdí èyí, a gbọ́dọ̀ tako gbogbo ohunkóhun eléyìí tó lè ṣe kíni, tó lè tú wa ká o lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní okun wa náà ni wípé kí a ṣe kíni, ká máa bára wa ṣe papọ̀. Ó ní ká máa bára wa ṣe papọ̀ nínú ìfẹ́. Ó ní òun ló pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pé kíni, kí mùsùlùmí ṣe ẹ̀sìn rẹ̀ lọ́tọ̀, kí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì káwọn náà ṣe tiwọn náà lọ́tọ̀. Ó ní pé nǹkan tóun ṣàmọ̀ náà ni wípé ká ṣe kíni, ká múra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá kan náà. Lákòótọ́, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá gbàdúrà wípé Ọlọ́run yóò túbọ̀ fún agbègbè náà lókun sí o, ìyún agbègbè gbogbo àwọn agbègbè tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀fẹ́ ká inú ìròyìn Punch lẹ́sìn rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Tinubu, ìwọ náà ń ṣe jù bẹ́ẹ̀ lọ o nípa ti ọ̀rọ̀ tó fi bu ẹnu àtẹ́ lu Jonathan ní ìgbà náà. Ẹnìkan gbòógì tó jẹ́ àgbà ọmọ ẹgbẹ́ àjọ kan tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn àti ìṣèjọba àwarawa tó fi mọ́ ìdàgbàsókè, Ọ̀jọ̀gbọ́n Jibril Ibrahim, ló ti sọ di mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bu ẹnu àtẹ́ lu ààrẹ àná Goodluck Jonathan nígbà tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́.
Kan gbé ní ọdún 2014, ìwọ gangan ló tún wá ń ṣe jù bẹ́ẹ̀ lọ lásìkò yìí. Ọ̀jọ̀gbọ́n Ibrahim ló sọ eléyìí di mímọ̀ ní àná tí ń ṣe ọjọ́ Ẹtì Friday níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣe rí ìṣòro ètò ààbò tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti pẹ́ o. A rò wípé nígbà tí Buhari dé, gbogbo ẹ̀ yóò ní ojútùú, gẹ́gẹ́ bí wípé òun náà ti ní ìrírí àwọn ọmọ ológun tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n bó ṣe débẹ̀ báyìí kò rí ṣe o, gbogbo ẹ̀ tó dá ojúrú ni, gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti sọ di mímọ̀ kí ó tó di wípé ẹni tí ń ṣe ààrẹ òde yìí, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó bọ́ síbẹ̀, òun náà kò máa rí ṣe. Níṣe ni ó tún nira fún òun náà láti ṣe àtúnṣe nípa ti ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sì ti fi hàn gbangba wálíà wípé òun gangan kò kájú òṣùwọ̀n. Gbogbo èèyàn ló mọ̀ wípé ìṣèjọba kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ojúṣe wọn ní láti ṣe ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Ó ní láti ọdún 2009 ni a ti ń bá gbogbo àwọn nǹkan wọ̀nyí yí ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ń gbèrú sí i lọ́dọọdún. Nígbà tí ayé Goodluck Jonathan, ẹni tí ń ṣe ààrẹ yìí, ìyẹn Tinubu, ó máa bu ẹnu àtẹ́ lù ú láì mọ̀ wípé pàṣán tá a fi na ìyálé ó ń bẹ lórí àjà fún ìyàwó, kó tó di wípé òun náà ti wá bọ́ síbẹ̀ báyìí, ó ti wá ń ju ti Jonathan lọ nígbà náà, gẹ́gẹ́ bí àwọn ará bí yìí, gẹ́gẹ́ bí ẹni yìí ṣe sọ di mímọ̀ nínú ìwé ìròyìn láàárọ̀ òní. Ó wá sọ di mímọ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ̀yin náà ti rí wípé ọ̀rọ̀ ìṣòro ètò ààbò kì í ṣe nǹkan tá a lè fi ọwọ́ yẹpẹrẹ mú. Ìjọba tó máa máa kájú òṣùwọ̀n gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó gbọ́dọ̀ ní àfojúsùn, ó dẹ̀ gbọ́dọ̀ mọ bí òun yóò ṣe máa kọlu àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́tì kà á lẹ́kùnrẹ́rẹ́.
Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NLC, náà ló ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé gbígbógun ti ìṣòro ètò ààbò kì í ṣe pípààrọ̀ àwọn olórí òṣìṣẹ́ o, bí kò ṣe pé kí ni, bí kò ṣe wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n rí ìyàtọ̀, kí wọ́n rí ojútùú sí àwọn ìṣòro ètò ààbò eléyìí tó ń bọ orílẹ̀-èdè yìí fínra. Olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ náà, Joe Ajaero, náà ló sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí nígbà tí ó ń dáhùn sáwọn ìbéèrè kan lójú òpó ìkànnì amóhùnmáwòrán kan. Ẹ má gbàgbé wípé ṣáájú ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ yìí ni wọ́n ti kéde ìfẹ̀hónúhàn káàkiri wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní ọjọ́ 17, wọn yóò bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn ní ọjọ́ 17 oṣù yìí látàrí ìṣòro ètò ààbò eléyìí tó ń bá orílẹ̀-èdè yìí wọ́ jàkadì. Wọ́n ní pípààrọ̀ àwọn olórí òṣìṣẹ́ eléyìí tíjọba ń ṣe yìí, ó lóun kọ́ ni yóò gbógun ti ìṣòro ètò ààbò tá à ń kojú o. Ó ní nísìnyí tí wọ́n ti pààrọ̀ alákòóso àti olórí ikọ̀ ológun orí ilẹ̀, ó ní síbẹ̀síbẹ̀ náà àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìgbésùmọ̀mí kò ṣe kí ni o, wọ́n ní kò dáwọ́ dúró, àti àwọn ìwà láabi mìíràn, wọ́n ní gbogbo ẹ̀ náà ló ṣe kí ni, ló tún peléke sí i. Ó ní nísìnyí, ó ní ó yẹ ká wá ojútùú ni o, ó ní ṣe ló yẹ ká wá ojútùú sí àwọn ìṣòro náà, kì í ṣe nípa pípààrọ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò. Ó ní ìyàtọ̀ gangan la fẹ́ o, ó ní ìyàtọ̀ gangan ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń retí lọ́dọ̀ ìjọba àpapọ̀. Ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn Daily Post lọ́sùn ìkà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n tún tún gbọ́ o, wọ́n ti rí wípé wọ́n fẹ́ kọlu àwọn èèyàn kan ní ọjọ́ ọdún Kérésìmesì. Wọ́n ní ẹgbẹ́ kan tí ń rí sí ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ènìyàn ni wọ́n ti fi ọ̀rọ̀ kan léde, ni wọ́n máa ké gbàjarè wípé àwọn èèyàn kan máa ti ń gbà á lérò láti pa ọ̀pọ̀ àwọn ènìyàn lọ́jọ́ ọdún Kérésìmesì. Ṣùgbọ́n iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé ìgbésẹ̀ ní kíákíá o, ni wọ́n sì ti sọ dímọ̀ pé kí ló dé tẹ́ ṣe ń fi irúfẹ́ ìròyìn jáde léde lásìkò yìí? Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé kò tí ì lẹ́sẹ̀ ńlẹ̀ o, àti wípé eléyìí lè dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe olùdásílẹ̀ ẹgbẹ́ náà, Jude Shaw, òun ni ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé ní pẹ̀lú àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ jàǹkànjàǹkàn ní àárín ọ̀sẹ̀ yìí ní ìlú Washington DC ní orílẹ̀-èdè United States. Níbẹ̀ ni wọ́n ti jókòó ti àwọn ènìyàn kan láti ilẹ̀ òkèèrè tí wọ́n ti ń jíròrò rẹ̀. Ẹni tí ń ṣe sọ yìí sọ di mímọ̀.
Wípé àwọn máa ti ń gbọ́ fìrìfìrì wípé àwọn agbésùmọ̀mí wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́, wọ́n ti ń kó àwọn èròjà ogun wọlé, pàápàá jùlọ ní àwọn agbègbè bíi Plateau, Nasarawa, Benue. Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń kóra wọn jọpọ̀ o, wípé tó bá di ọjọ́ Kérésìmesì, òkun yóò sùn ní àwọn agbègbè kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, ọwọ́ ni ẹ wò ó, àwọn fẹ́ fi eléyìí tọ́ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ má jókòó tẹ́tẹ́rẹ́ o, ẹ jẹ́ kí ètò ààbò kó múnádóko, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú bí àwọn ènìyàn yìí ṣe ń sọ di mímọ̀ wípé lọ́jọ́ ọdún àwọn fẹ́ pa àwọn ènìyàn púpọ̀ púpọ̀ kí àṣírí wọn tó tú lásìkò yìí. Àṣírí wọn ti wá tú. Ìgbésẹ̀ wo ni ìjọba fẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí? Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé níbi ìpàdé èyí tí Sọ́ọ̀lù ṣe pẹ̀lú àwọn aráabí yìí, wọ́n tún ṣe ìpàdé àtìlẹ̀kùnmọ́rí kan ṣe níbi tí wọ́n ti ń jíròrò lé lórí wípé ibo gangan ni eléyìí ti fẹ́ ṣẹlẹ̀. Àti gbọ́, àti mọ̀ sí wípé wọ́n fẹ́ kọlu àwọn èèyàn lọ́dún Kérésìmesì. Wọ́n ṣàjíròrò, ṣùgbọ́n wọn kò tí ì sọ ibi tí wọn yóò ti ṣe ìkọlù yìí. Ẹni yìí wá sọ dìímọ̀ ní ìṣáájú wípé wá kò sọ́wọ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tó lédè Nàìjíríà láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí o, nítorí àwọn gangan láti ìlú Àbújá ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti gbọ́ sí ọ̀rọ̀ ìkọlù tó fẹ́ wáyé ní ọdún Kérésìmesì, àwọn sì ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti gbé igi dínà gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch níbi tí wọ́n ti mọ̀ wípé àwọn èèyàn kan ti ń gbà á lérò láti kọlu àwọn èèyàn kan lọ́dún Kérésìmesì. Nínú ìwé ìròyìn Punch lẹ́tì kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ alákòóso fún àlàyé, Alhaji Lai Mohammed, náà ló ti sọ di mímọ̀ wípé oníṣẹ́ rí ẹ̀dá tí ò bá ga láyé, ẹsẹ̀ rẹ̀ ó ṣe kí ẹsẹ̀ rẹ̀ máa tírín o. Ó ní ẹ tó bá fẹ́ débi gíga láyè, ó yẹ lọ kí ó dojúkọ àwọn ìdojúkọ kọ̀ọ̀kan. Ó sì sọ di mímọ̀ wípé ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ ọdún ìdojúkọ náà ni òun ti dojúkọ kọjá kó tó di pé òun dé ipò tó òun dé ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Bákan náà ni ó ṣàfihàn ohun tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí àìkájú òṣùwọ̀n nínú ìṣàkóso ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan nígbà tí ó sìn gẹ́gẹ́ bí agbẹnusọ fún ẹgbẹ́ alátakò. Mohammed, ẹni tí ó sìn gẹ́gẹ́ bí alákòóso fún àlàyé fún ọdún 8 lábẹ́ ìṣàkóso ààrẹ tẹ́lẹ̀ Muhammadu Buhari, ó sọ eléyìí lásìkò tí ó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ jáde lánàá òde yìí ní ilé ẹ̀kọ́ gíga Achievers, eléyìí tó kalẹ̀ ságbègbè Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo, eléyìí tí wọ́n pe àkórí ìdánilẹ́kọ̀ọ́ náà ní "Ẹ má kàn kẹ́kọ̀ọ́ jáde lásán". Eléyìí jẹ́ ìṣínilétí, ó jẹ́ apá kan àwọn iṣẹ́ láti ṣàmì sí ayẹyẹ ọdún 15 ètò ìkẹ́kọ̀ọ́ jáde. Bákan náà, Mohammed ti rọ àwọn akẹ́kọ̀ọ́ jáde náà láti má bẹ̀rù ìjákulẹ̀ o. Ó sọ ní mímọ̀ wípé oníṣẹ́ rí ìjákulẹ̀ tẹ́ ń wò yìí kìí ṣe òpin ayé, tó ṣàlàyé wípé ìfaradà náà ni òun ní ni òun fi ń rin ìrìn àjò òun o nínú òṣèlú. Ó ní ọpẹ́lọpẹ́ ìfaradà tóun ní, òun náà ló fi débi tí òun dé yìí. Ó ní pàápàá jùlọ lásìkò tí ẹgbẹ́ òṣèlú PDP wà lórí àlééfà láàrin ọdún 2006 àti ọdún 2015. Ó tẹ̀síwájú, ó ní pé ìkùnà kì í ṣe ìdàkejì àṣeyọrí o. Ó ní pé ṣùgbọ́n ó jẹ́ apá kan ìrìn àjò sí àṣeyọrí ni. Ó ní láàrin ọdún 2006 àti ọdún 2015, òun dúró gẹ́gẹ́ bí agbẹnusọ alátakò fún ẹgbẹ́ òṣèlú Action Congress of Nigeria àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ó ní nípa fífi àìlera nínú ìjọba ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó ń ṣàkóso hàn nígbà gbogbo àti iṣẹ́ àti ṣíṣe àgbékalẹ̀ ìjíròrò orílẹ̀-èdè. Lákòótán, Alhaji Lai Mohammed sọ di mímọ̀ wípé ẹni tó bá fẹ́ jẹ gbẹngbẹng yóò tilẹ̀kùn gbẹngbẹng ni o. Ó ní gbogbo ipòkípò tẹ̀dá bá bára rẹ̀ láyè yìí, ó ní kó má ṣe jẹ́ kí ó sú òun o, kó má ṣe rò pé bóyá tó òun ti ní ìjákulẹ̀, òun á fẹ́ ṣe kí ni òun fẹ́ jẹ́ kó sú òun. Ó ní rárá o, ó ní kí ó túbọ̀ máa gbìyànjú. Ó ní Ọlọ́run alàyè yóò ṣe kí ni, yóò dé ìgbìyànjú ẹni náà ládé o, yóò sì padà já náà lọ́jọ́ kan náà ni. Inú ìwé ìròyìn Punch ló ti kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wo, sáà kan ló yẹ káwọn gómìnà máa lò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Gómìnà ìpínlẹ̀ Niger, ìyẹn Mohammed Umaru Bago, òun ni ó ti pè fún sáà kan fún gbogbo àwọn ènìyàn tí wọ́n máa dé ipò gómìnà fún ìṣèjọba tó dára ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun ti lò bí ọdún 2 báyìí gẹ́gẹ́ bí sáà àkọ́kọ́ rẹ̀ ní ipò gómìnà ní ìpínlẹ̀ rẹ̀. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, sáà kan ló yẹ ká máa lò láti lè ṣe gbogbo ohun tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí gómìnà. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń ṣe.
Ṣe ayẹyẹ ètò ìbúrawọlé fún àwọn alábòójútó kan, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún wọn wípé, wò ó, ẹ ti wà ní ipò tó yà lára ọ̀tọ̀ báyìí o, ẹ ṣe àmúlò ipò yìí dáadáa. Níbẹ̀ ni gómìnà yìí ti wá mẹ́nuba sáà kejì rẹ̀. Ó ní, ẹ wò ó, sáà kejì tí à ń wò lọ́nà yìí, ó máa wù mí kó jẹ́ pé sáà kan ní gbogbo àwa gómìnà gómìnà yóò máa ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní torí wípé àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ kóun ti gbé, ṣùgbọ́n kóun má bàa pàdánù ní sáà ẹlẹ́ẹ̀kejì ni òun ṣe ń káwọ́ kò àbí tẹsẹ̀ dúró láti má gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí. Gẹ́gẹ́ bó ṣe sọ dì mọ̀ pé òun ò fẹ́ jẹ́ kí ìpalára dé bá sáà kejì òun. Ó ní fún àpẹẹrẹ, àwọn èèyàn kan wà tó yẹ kóun ti jáwé ìgbélé fún nínú ìṣèjọba òun, ṣùgbọ́n nítorí wípé òun ò fẹ́ pàdánù sáà kejì ni òun ṣe ń tẹsẹ̀ dúró, lòun ṣe ń dá ọwọ́ dúró lórí àwọn ìgbésẹ̀ wọ̀nyí. Gẹ́gẹ́ bó ṣe sọ dì mọ̀ pé ìdí pàtàkì tí sáà kan tún fi wúlò ní wípé láti ìbẹ̀rẹ̀ àbí láti òpin wàá ti mọ bí ọjọ́ iwájú rẹ ṣe fẹ́ rí, gbogbo àtúnṣe tó bá fẹ́ ṣe wàá ti ṣe ní kíákíá. Gẹ́gẹ́ bí gómìnà Bàgó ṣe ti sọ di mímọ̀. Bákan náà ló mẹ́nu bà ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí gómìnà yìí ṣe ṣe àpèjúwe irú ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tó ṣe àjèjì sí ìpínlẹ̀ náà, tó sì ké sí gbogbo àwọn ará ìlú láti dìde tako irúfẹ́ ìwà yìí. Bàgó ó wá ké sí gbogbo àwọn èèyàn tí wọ́n ṣẹ̀yìn wípé etí yín mélòó, etí yín méjì, iṣẹ́ tá a gbélé yín lọ́wọ́ yìí, ẹ ṣe dáadáa o, kí wọ́n lè sọ nǹkan lè sọ dáadáa nípa tìyín. Gómìnà Bàgó ó ti pè fún sáà kan fún gbogbo àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà nínú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wo ìṣẹ̀lẹ̀ lẹ́yìn, kì í ṣe pé wọ́n ní wọ́n pé o, ìròyìn yìí kìdẹ̀ kì í ṣe pé wọ́n ní wọ́n pé ó ṣẹlẹ̀ gangan ni o, nítorí pé kí ni, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wọ́n ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o, ìyún ìṣẹ̀lẹ̀ ìdígunjalè eléyìí tó wáyé ní déédéé aago 11:30 àṣálẹ́ ní àná òde yìí lójú ọ̀nà Post Office, Murtala Muhammed, nílùú Ìlọrin ló ti ṣẹlẹ̀ o. Àgbọ́ wípé awakọ̀ inú ọkọ̀ Sienna kan, òun náà ni àwọn agbébọn ni wọ́n ṣe ìkọlù sí o, tí wọ́n sì gba owó lọ́wọ́ rẹ̀. Bákan náà ni wọ́n tún yìnbọn fún ní àtẹ́lẹwọ́. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá SP Adétóun Èjìrẹ́, òun náà ṣàlàyé wípé ó ṣàlàyé lọ́jọ́ Ẹtì Friday yìí lánàá òde nílùú Ìlọrin wípé awakọ̀ náà wà nílé ìwòsàn lọ́wọ́lọ́wọ́ tó sì ń gba ìtọ́jú lọ́wọ́. Bákan náà, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara, Adékìmí Òjó náà ti wá pàṣẹ fáwọn òṣìṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n rí dájú wípé wọ́n ṣe ìwádìí eléyìí tó múnádóko lórí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni ó tún wá sọ di mímọ̀ fún wọn wípé ó wá ní pé ṣe ẹ̀rí ẹ̀yin ará agbègbè, ẹ̀yin ará ìlú, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo èèyàn pátápátá, ẹ yé gbé owó rìn lójú títì o, ẹ yé gbé owó ńlá, ẹ yé gbé rìn lójú títì. Bákan náà ó tún wá ráwọn òṣìṣẹ́ ọlọ́pàá lọ sí àwọn agbègbè náà láti lọ ṣe kíni, láti lọ ṣiṣẹ́ ní àwọn agbègbè tó jẹ́ wípé ètò ààbò wọn mẹ́ẹ̀ ní nílùú Ìlọrin. Alábòójútó wa sọ fún wọn wípé kàkà kẹ́ ẹ máa gbówó rìn lójú títì, ó ní pé transfer ní kẹ́ ẹ máa ṣe o. Ó ní ìyẹn yóò tún mú kí àdínkù kí ó dé bá àwọn ìṣẹ̀lẹ̀ ìdigunjalè lójú ọ̀nà. Alábòójútó náà tún wá rọ àwọn ará agbègbè náà wípé kí wọ́n jẹ́ ojúlọ́lá kan fi ṣọ́rí o, gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ kí wọ́n rí wípé wọ́n fi ń tó àwọn létí, kí wọ́n má kàn rí kankan má dákẹ́, kí wọ́n dẹ̀ rí pé wọ́n ṣe kí ni, wọ́n la ojú méjèèjì wọn láti máa wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká, tó máa kẹ́fì àwọn nǹkan kan tó yẹ pé kò ṣe kí ni, kò bá wọn lára mu, kọ́ ètò máa fi tó àwọn létí nílé iṣẹ́ ọlọ́pàá. Inú ìròyìn Daily Post lọ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe wípé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kò má gbọ́dọ̀ parun. Ọba aládé kan, Adékúnlé Okùnoyè Ẹ̀bùrú ti ìlú Ibà ní ìlú Ọ̀ṣun ni wọ́n ti tẹnumọ́ wípé ó mà ṣe pàtàkì láti ṣe àgbékalẹ̀ ọdún kan tí a mọ̀ sí Oríkì Yorùbá, gẹ́gẹ́ bí yóò ṣe máa gbìnàyà ní òní. Wọ́n ní eléyìí wà ní ìkàlẹ̀ láti máa bu omi rin àṣà àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́ ní ilẹ̀ kóòtù òjìrè. Nínú àtẹ̀jáde èyí tí ọba aládé náà fi léde fún ayẹyẹ ẹlẹ́ẹ̀kẹfà irú rẹ̀ ní láti fi ṣe àfihàn àwọn ohun tí àwọn ọ̀dọ́ wa tí wọ́n gbé dání láti lè fi ṣe ìrànlọ́wọ́ fún ilẹ̀ Yorùbá. Wọ́n ní ti ọdún yìí yóò jẹ́ àfojúsùn èyí tí yóò dá lórí bí wọ́n ṣe fẹ́ dá gbogbo ohun tó dàbí ògo tó ti sọnù ní ilẹ̀ Yorùbá.
Wọ́n fẹ́ dá padà kí gbogbo àwọn èèyàn lè rí wípé Yorùbá nítòótọ́ á kún fún àwọn àṣà àti ìṣe kan èyí tí ó jẹ́ ojúlówó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé eléyìí ọ̀nà kan ní láti fi ṣe ìgbélárugẹ fún gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbogbo ìtàn, àṣà àti ilẹ̀ Yorùbá. Tó kódà ìpàdé náà àbí ayẹyẹ náà èyí tí ó ti gbìnàyà láti àná, òun ló mà ti ń tẹ̀síwájú lónìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé yóò bẹ̀rẹ̀ láti ààfin Ìyániwúrà ní ọjọ́ òní gangan, kó tó di wípé wọ́n tún máa ṣe bẹ́ẹ̀, wọ́n tún máa tẹ̀síwájú láti rí wípé àwọn àlejò, àwọn èèyàn kọ̀rìnkọ̀rìn, àwọn lọ́balọ́ba tí wọ́n wá síbi ayẹyẹ náà ni wọn yóò sọ nǹkan tàbí ìkejì láti ṣe ìgbélárugẹ fún àṣà àti ṣe ilẹ̀ Yorùbá. Wọ́n ní ògo tó ti sọnù ní ilẹ̀ Yorùbá, eléyìí ayẹyẹ yìí ni wọn yóò fi dá padà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Látibẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn. Tá a bá lọ, tá a bá wá dé, àwa máa fẹ́ àwọn ìròyìn lójúlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ ti mọ̀ pé tá a bá dé ibi tá a dé dúró yìí, àlóhun méjì jù ká yànnàná ìròyìn yẹn kẹ́yìn náà lè láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. Gbogbo ìròyìn tó wà nílẹ̀ láàárọ̀ òní, ẹ gbọ́dọ̀ bá wa dá sí nítorí ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ tèmi níbi tí ẹnìkan ti sọ dímọ̀ wípé ààrẹ, ìwọ tó bu ẹnu àtẹ́ lu Jonathan ní ìgbà náà, tí ẹ gan ó ti wá sí kíni, ó ti burú jù ju tẹni yìí lọ. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ kan tí wọ́n pè ní Center for Democracy and Development, ọ̀jọ̀gbọ́n Jibrin Ibrahim ló ń sọ ilé sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé owó rántí ìwọ ti bu ẹnu àtẹ́ lu ààrẹ àná Jonathan wípé kò ṣe dáadáa tó, ìwọ ń tiẹ̀ gangan tiẹ̀ ó ti wá lékenkà lásìkò yìí. Àtúrò pé Buhari bó ṣe bọ́ sípò náà á ṣe àtúnṣe lórí ìṣòro ètò ààbò, ṣùgbọ́n òun náà ó kọ̀ ṣe kí ni, ó tún ṣe èyí tó wù ú láti rí pé ètò ààbò kò múnádóko rárá rárá. Àwa rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó tètè gbìyànjú nítorí ọ̀rọ̀ ètò ààbò tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tí a lè fi ọwọ́ yẹpẹrẹ mú. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ fún àwọn ará ìlú wípé ẹni tó lè ṣe é, tó lè ṣe dáadáa, òun lẹni tó ní àfojúsùn tó ti ṣe ìpinnu wípé sẹ́ẹ̀ òun á kojú ìṣòro ètò ààbò yìí, ó sì gbọ́dọ̀ mọ ọ̀nà à ń gbà kọlu àwọn ará bí yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ arákùnrin yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, àwọn náà ló ti sọ di mímọ̀ wípé kò sí ohun tó ń jẹ́ ìṣenúnibíni sí àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní àwọn ọmọlẹ́yìn Kristi àtàwọn ẹlẹ́sìn Mùsùlùmí, ó ní kò sí ìṣenúnibíni sí ẹlẹ́sìn kankan lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti tàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni. Ó ní gbogbo wọn náà lọ́jọ́ ń gbé pọ̀ nínú ìrẹ́pọ̀. Ó lóhun táwọn kojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ní ìgbésùmọ̀mí, tó sì jẹ́ wípé ìjọba àpapọ̀ ó ti ń ṣiṣẹ́ takuntakun lé lórí o láti gbógun ti ìṣòro ètò ààbò náà. Ó wá sọ di mímọ̀ wípé ṣe orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ó ní inú ìfẹ́ láti bára wa ṣe, ó ní inú ìfẹ́ yẹn kan wá ń fún wa ní okun láti ṣe kíni, láti bára ṣe. Bákan náà ni wàá ra àwọn orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ Má jẹ́ kí ẹnikẹ́ni kó ṣe kí ni kó da àárín wa lórílẹ̀‐èdè Nàìjíríà o, kó má ṣe kí ni kó má fi ọ̀rọ̀ kan fi tú wa ká wípé ẹlẹ́sìn mùsùlùmí kó ṣẹ̀sìn rẹ̀, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kó ṣẹ̀sìn rẹ̀, ẹlẹ́sìn àbáláyé náà kó ṣe kí ni káwọn náà ṣẹ̀sìn tiwọn náà, wípé àwọn tóun ṣàfẹ́ tẹnumọ́ fún wa náà ni wípé ká rí wípé àríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá kan náà.
Ó ní ká ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá kan náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti tún sọ ọ́ di mímọ̀. Wọ́n ti ṣe òfófó rẹ̀ wípé àwọn agbésùmọ̀mí àwọn máa tún fẹ́ ṣe ìkọlù lọ́jọ́ ọdún Kérésìmesì. Eléyìí ni wọ́n tún jíròrò lé lórí ní pé kí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n sọ̀kun ṣòkòtò lé o. Wọ́n ní kódà wọ́n ti ń kó àwọn èròjà ogun, wọ́n ti ń kó wọlé sí àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè ṣe ìkọlù sí àwọn èèyàn lọ́dún Kérésìmesì. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà sì fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn máa ti gbọ́ nípa rẹ̀ nítòótọ́, àwọn sì ti ń ṣiṣẹ́ takuntakun láti rí pé irú nǹkan wọ̀nyí kò wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ni àwọn iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ náà wípé ẹ má máa sọ eléyìí lásìkò yìí, ó lè dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàárín ìlú, àní wípé kò ní rí bẹ́ẹ̀ kó lọ rí bẹ́ẹ̀, nítorí gbogbo àwọn nǹkan tó wà lẹ́yìn ó ti di wípé ká wà lójúbò níbi tí ọ̀rọ̀ dédò yìí. Wọ́n ti sọ ọ́, wọ́n ní wọ́n tún fẹ́ ṣe ìkọlù sí àwọn èèyàn kan lọ́jọ́ ọdún Kérésìmesì. Ìgbésẹ̀ dẹ̀ ń lọ láti gbé igi dínà rẹ̀. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa láàárọ̀ òní.
Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti sọ di mímọ̀ wípé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé gbígbógun ti ìṣòro ètò ààbò kì í ṣe pípààrọ̀ àwọn olórí òṣìṣẹ́ o. Ó ní wípé bí kò ṣe wípé kárí yàtọ̀ gangan wọ́n nípa gbígbógun ti ètò ààbò, ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní pé wọ́n á pààrọ̀ àwọn olórí òṣìṣẹ́. Ó ní pé kí nìyẹn ní ṣe pẹ̀lú? Ó ní ṣèbí wọ́n pààrọ̀ alákòóso àti olórí ikọ̀ ológun orí ilẹ̀. Ó ní síbẹ̀síbẹ̀ náà, ṣé yẹn dí ìwà ìgbésùmọ̀mí, ìṣẹ̀lẹ̀ ìgbésùmọ̀ ṣó dínkù lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni? Ìṣẹ̀lẹ̀ ìjínigbé, ìṣẹ̀lẹ̀ ìṣekúpani, ó ní ìyẹn gangan, ó ní kò dínkù. Ó ní nǹkan táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ náà ni pé ìyàtọ̀ gangan ni à ń fẹ́ o. Ẹ má lè gbàgbé wípé ṣáájú ni àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lóde Nàìjíríà yìí ni wọ́n ti kéde wípé àwọn yóò fẹ̀hónúhàn o, wípé fẹ̀hónúhàn yóò wáyé ní ọjọ́ 17 oṣù yìí látàrí ètò ààbò eléyìí tó mẹ́rin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ní àwọn ẹgbẹ́ náà ti wá jáde síta, ti ké gbàjarè síta wípé pípààrọ̀ àwọn olórí òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun kọ́ ni ojútùú sí ìṣòro ètò ààbò tá à ń kojú o, bí kò ṣe wípé ojútùú gangan ni kí wọ́n wá, ìyàtọ̀ gangan làwọn orílẹ̀-èdè Nàìjíríà là ń retí o látọ̀dọ̀ ìjọba àpapọ̀.
A retí láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, ẹ sì gbọ́dọ̀ bá wa ṣe gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí ẹ ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ gómìnà Bàgó. Gómìnà ìpínlẹ̀ Niger ló ti ń sọ dímọ̀ pé sáà kan ló yẹ fún àwọn gómìnà kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó fi àpẹẹrẹ sílẹ̀ wípé àwọn làwọn ìgbésẹ̀ kan tó yẹ kóun ti gbé nítorí wípé òun kò rí dáadáa nínú àwọn ènìyàn wọ̀nyí, ó yẹ kóun ti lé wọn lọ, ṣùgbọ́n nítorí wípé òun lé sáà kejì ni òun ṣe ń tẹsẹ̀ dúró lórí àwọn ìgbésẹ̀ kan èyí tí kò sì dá púpọ̀ púpọ̀, ìpè tó bá jẹ́ sáà kan ni òun á ti mọ bóun ṣe máa ṣe ara òun. Ni gómìnà yìí fi ń sọ di mọ̀ pé sáà kan ló yẹ káwọn gómìnà gómìnà máa lò ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè gbájúmọ́ gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe nípa ti ìṣèjọba tí ó dára. Bẹ́ẹ̀ náà ló ké sí àwọn ará ìlú nípa ti ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ rẹ̀, tó sì sọ di mọ̀ pé ẹ jẹ́ ká dìde tako gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí gómìnà Bàgó ṣe ti sọ di mọ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ gómìnà yìí? Ṣé lóòótọ́ ni sáà kan ó yẹ àwọn gómìnà àbí ká filẹ̀ bẹ́ẹ̀ bó ṣe wà lásìkò yìí? Ẹ lọ bá wa dá sí lábẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ẹnìkan tó fìgbà kan rí jẹ́ alákòóso fún àlàyé, Alhaji Lai Mohammed, ó sọ di mímọ̀ pé ó ní ẹni tó bá máa ga láyé yìí, ó ní ẹsẹ̀ rẹ̀ máa tírín. Ó ní ẹni tó bá máa ṣàṣeyọrí láyé yìí, ó ní ó máa dojúkọ àwọn ìdojúkọ kọ̀ọ̀kan kó tó ṣe kíni, kó tó débi tó ń lọ. Ó ní ó sọ eléyìí di mímọ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ gíga Achiever ilé tó wà ní Ọ̀wọ̀ nílùú Oǹdó. Ó sọ fún wọn wípé ó ní kí wọ́n má ṣe rí ìjákulẹ̀ gẹ́gẹ́ bí ìdàkejì àṣeyọrí o. Ó ní ìjákulẹ̀ yẹn ó kàn dàbí ó kàn jẹ́ apá kan nínú ìlàkọjá ẹ̀dá tó jẹ́ wípé téèyàn bá ń rìnrìn àjò, èèyàn máa rí àwọn oríṣiríṣiríṣiríṣi tó yẹ pé èèyàn gan lè fi pìtàn gan lọ́jọ́ iwájú pé ìgbà tí mo rìnrìn àjò yìí, nǹkan báyìí ni mo dojúkọ, nǹkan báyìí ni mo là kọjá. Ó ní pé ìyẹn ṣe kí ni, ó ní ìyẹn ṣe ó pọn dandan nínú ìrìn àjò ẹ̀dá láyé yìí wípé ìdojú pé ìjákulẹ̀ Ó ṣe kí ni, ó jẹ́ apá kan ìrìn àjò sí àṣeyọrí ni, kì í ṣe ìdàkejì àṣeyọrí. Bóyá èèyàn ti ṣe nǹkan kan ní ìtiwọ́pá òun níjàkulẹ̀ bẹ́ẹ̀, má jẹ́ kí n tẹ̀síwájú lórí ẹ̀ mọ́. Ó ní rárá o, ó ní ká má jẹ́ kó sú wa. Ó ní gbogbo nǹkan tí nǹkan tá a bá ń ṣe láyé yìí, gbogbo pòkípò tá a bá ń lé láyé yìí, ká rí dájú wípé a ṣe kí ni, a jẹ́ kó sú wa, a ṣe kí ni, a faradà àwọn ìdojúkọ eléyìí tí a bá ń rí. Ó ní wípé màtí ó ní ìgbésẹ̀ yìí lòun gbé, wípé àìmọye ìdojúkọ tóun ti fojú kọ, tóun ti fojú winá nígbà tóun ṣe kí ni, tóun fẹ́ kojú ìṣèjọba ààrẹ tẹ́lẹ̀, òyìn Goodluck Jonathan, wípé ipò tóun dé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ipò tóun dé dúró báyìí, ó ní pé kò ń ṣe pé bóyá ó rọrùn, bóyá òun kàn sáré fòdè bẹ́ẹ̀. Ó lóun dojúkọ àwọn ìlàkọjá kankan ni. Ìjẹ́ yìí tẹ̀ tí ń dojúkọ àwọn ìdojúkọ kọ̀ọ̀kan? Ìjẹ́ yìí tẹ̀ tí ń lù ú lù ú lù ú tí ò tí ì máa dún fún yín? Ìjẹ́ yìí tẹ̀ tí gbẹ́sẹ̀ lè tẹ́tí wò wípé ah, ibo lẹ tún fẹ́ gbé ìgbà, ibo lẹ tún fẹ́? Ẹ má relent, ẹ má yẹ kó sú yín. Ibi tẹ́ ń lọ yẹn, ọ̀nà wà ń bẹ̀. Ẹ̀ẹ̀kan ní láti jẹ́ kó sú yín ni ẹ tẹ̀síwájú nínú ìrìn àjò yẹn. Wọ́n ní pé àwọn èèyàn kì í kí wọn kì í kí onígbìyànjú pé ó gbìyànjú yẹn, ẹni tó bá forí tì dópin. Bíbélì gan sọ, ìwé mímọ́ sọ pé ẹni tó bá forí tì dópin, òun náà la ó gbàlà. Téèyàn bá ń tiraka tó wò pé mo fẹ́ débi kí ayé òní ríran rí gbà yẹn, wọ́n lè kí pé à kú tiraka, kódà wọ́n tún lè fojú báwo ni tẹ́lẹ̀ ṣe jẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ẹ tiraka yẹn kẹ́ ẹ débi àṣeyọrí yẹn, ìgbà iná tó máa kí pé congratulation, kó kúṣẹ́ takuntakun. Wọn kì í kí aláṣẹ tí o, aláṣeyọrí ni wọ́n máa ń kí. Mo fẹ́ kí a fi ìròyìn yìí, ó bẹ̀mí àti yín wí, ká fi ṣe kí ni, ká fi ṣàríkọ́gbọ́n, ká fi kẹ́kọ̀ọ́, ká mú lò, ká fi ṣòdiwọ̀n ìgbé ayé tiwa náà, wípé kí ni, wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ ó ṣe kí ni, ó lẹ́gbin. Èèyàn kì í dé ìgbé ṣe jẹ́ tẹ̀ bá bímọ báyìí ló máa ń ga, ẹ tó bá dẹ̀ máa ga láyè, ẹsẹ̀ rẹ̀ máa tẹ́rín. So fún ìdí èyí, ká ṣe kí ni, gbogbo kòkúpò tá a bá ti bára wa, ká rí wípé a jẹ́ kó sú wa, ká rí wípé tá a bá tẹ̀ bá jà kulẹ̀ pàdé, ká rí pé kí ni, a sì ń tẹ̀síwájú nírètí wípé lọ́jọ́ kan lọ́jọ́ kan a ó ṣe kí ni, a ó já náà, a ó débi tá à ń lọ. Gbogbo ìdojúkọ náà dẹ̀rẹ́, gbogbo làkọjá náà dẹ̀rẹ́, ó máa ṣe kí ni, ó máa dọ̀rọ̀ ìtàn ni.
Gbogbo ẹ̀ á di ọ̀rọ̀ ìtàn. Kí lẹ rí sí gbogbo àwọn ìròyìn yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá, níbi tí ọba aládé kan ti sọ di mímọ̀ wípé oríkì Yorùbá ayẹyẹ ọdún yìí ó máa dá ògo tó ti lọ nílẹ̀ Yorùbá, á bá wa dá padà, á tún bá wa bu omi rin àwọn nǹkan kan ní ilẹ̀ Yorùbá. Ọba aládé Adékúnlé Okunoye Ẹ̀bùrú ti ìlú Ìbà nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn ni wọ́n sọ gbogbo eléyìí di mímọ̀ ṣáájú ayẹyẹ èyí tí yóò máa wáyé ní òní. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé oríkì Yorùbá Festival lótìtọ́ àti lódodo yóò dá àwọn nǹkan kan padà fún wa nílẹ̀ kóòtù òjìrè, àbí ó tún níbi kan tó kù sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ìṣẹ̀lẹ̀ ìdigunjalè eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, wọ́n ní pé kì í ṣe wípé wọ́n ní wọ́n pé o, torí pé kí ni, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ó ti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ìdigunjalè yìí ṣẹlẹ̀. Wọ́n ní arákùnrin tó ń wakọ̀ Sienna kan ni wọ́n ní òun náà làwọn agbébọn ni wọ́n ṣe ìkọlù sí lójú pópó lójú ọ̀nà Murtala Muhammed nílùú Ìlọrin, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n sì gba owó tó ṣe tó tówó lọ́wọ́ rẹ̀, tó yẹ pé owó náà wọn ò fi iye rẹ̀ sílẹ̀, ṣùgbọ́n wọ́n lówó náà pọ̀. Wọ́n ní wọ́n gbà lọ́wọ́ rẹ̀, wọ́n sì tún yìnbọn fún ní àtẹ́lẹwọ́. Wọ́n wá sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ṣe kí wọ́n ti gbé arákùnrin náà tó wa ọkọ̀ náà, wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Wọ́n wá ti kó àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà sí àwọn agbègbè náà, ìpè ó dẹ̀ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá náà ti wá rọ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n rí dájú wípé wọ́n ṣe ìwádìí tó múnádóko lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó tún wá rọ àwọn ará agbègbè wípé ká jẹ́ ojúlàlá kan fi ń ṣọ́rí o, gbogbo iṣẹ́ àwọn ará Ìlọrin nìkan, gbogbo wa pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àwa tá à ń wò wá lórílẹ̀‐èdè tẹ̀lé wa, wípé kí ló wá ṣe kí ni, ká jẹ́ ojúlàlá kan fi ń ṣọ́rí, pé ká sì má máa gbé owó kiri. Nípa ẹlòmíì wá tó yẹ wípé kàkà kó lọ sí ilé ìfowópamọ́, kó lọ ṣe kó lọ fowó sí ilé ìfowópamọ́, á ní ẹ̀wọ̀, ẹ bá ń gbé sábẹ́ ibùsùn mi, ẹ bá ń gbé síbi kan. Ó ní eléyìí ẹ má jẹ́ ká ṣe kí ni, ó ní eléyìí gan wípé a fi ń fa àwọn ará bíi ní wípé ẹ mọ̀ bọ̀ o, kódà ọ̀dọ̀ mi ni kíní ìpọ̀sí. Ó ní pé kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ó ní pé ká máa ṣe transfer. Ó ní transfer yẹn máa ṣe kí ni, ó máa bó tẹ̀ pé kọ́nà ń ṣàánú wa náà.
Ní tó bá máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀, transfer ọ̀hún báwọn náà báyìí kárí kò ṣe dáadáa, bá kọ́lùwà rẹ̀ mọ́lẹ́ bá dé yá mọ́ tẹ píìnì rẹ̀ mọ́ ṣe kíní kan, ṣùgbọ́n ẹ̀rọ pé ìyẹn sì máa ó sì máa dẹ́kun díẹ̀, ó sì máa límìtì díẹ̀ ju wípé èèyàn dídì ṣe kíni wọ́n dídì wà Báyọ̀ wọ́n wá dídì gbé lódìdí lọ. À wọ́n ní ó kù díẹ̀ káàtó. Wọ́n ti wá rọ̀ wá pé ká ṣe kíni, ká jẹ́ ojúlọ́lá kan fi ń ṣọrí.
Ká wà lójúfò kalẹ̀ gbé ìwà ojúlalá kọ̀fin ṣọríwọ̀ òun rèé. Kílẹ̀ rí sí gbogbo ohun tí a ti mú wá sí etí gbọ̀nyìn láàárọ̀ òní? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Òun ní ká jẹun pẹ́ lẹ́nu òun fòfun ní òjẹ́ ó yá jẹ́ àmàlólè wa.
Oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tó bá fẹ́ jẹ́, mo sọ wípé ẹ ṣé púpọ̀, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbi náà láti máa ṣẹ́rí wáyé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́, kò ní relédè ní ẹ̀ nídìí tá ń wọlé tá ń jáde. Etí tẹ̀sí fi ń gbọ́ wa lóòrèkóòrè náà sì rèé, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójúpo ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, àjọṣepọ̀ ò ní bàjẹ́ láṣẹ ọba mi aláwòrábí. Níbi làwọn máa rìn mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé a ṣì ń mú bọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Kò ṣeé mísì ní bí àṣà àwọn èèyàn kan. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè náà níbi tá a wà yé láti máa fún yín ní ìròyìn eré ìdárayá. Ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń súnmọ́lé o. Tá a máa sọ̀rọ̀ nípa ìdíje AFCON èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Morocco. Àwọn ènìyàn tí wọ́n ti wá fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà bíi John Mikel Obi ni wọ́n ti ń rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti lọ ṣe dáadáa níbi ìdíje AFCON ti ọdún 2025. Mikel Obi, ẹni tí ó ń fi èsì sí àwọn orúkọ èyí tí Eric Chelle tó fi léde ní ọjọ́bọ̀ Thursday nípa ti àwọn agbábọ́ọ̀lù tó fẹ́ lọ ṣe àmúlò níbi ìdíje náà. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, John Mikel Obi ló ti rọ àwọn akẹgbẹ́ rẹ̀, àwọn ká sọ pé àwọn tí ó wà lẹ́yìn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wípé ẹ lọ ṣe dáadáa kẹ́ mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, Onazi, Ogenyi Onazi, òun náà ṣe bẹ́ẹ̀, ó sọ ọ̀rọ̀ ìwúrí ránṣẹ́ sí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní pé wọ́n ní gbogbo ohun àmúyẹ láti lè gba ife ẹ̀yẹ náà ní orílẹ̀-èdè Morocco, ní pé òun ò ní ṣiyèméjì wípé wọn yóò lọ jìnnà níbi ìdíje náà lórílẹ̀-èdè Morocco. Ọ̀gẹ́ni Onazi òun ni ó ń sọ eléyìí ń di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, níbi tí Tyson Fury ti sọ ẹni tí yóò jáwé olúborí láàrin Anthony Joshua àti Jake Paul níbi ìjà wọn tí yóò fẹ́ wáyé ní ọjọ́ 19 oṣù tí a wà yìí, tó sì bọ́ sí ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tí ń bọ̀ ní ìlú Miami. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe Tyson Fury ṣe ti sọ dímọ̀ pé ìjà yẹn yóò lọ jìnnà gan-an, torí wípé àwọn méjèèjì náà wọ́n mọ bí a ti ń sọwọ́ ẹ̀ṣẹ́. Gẹ́gẹ́ bí Tyson Fury ṣe ti wá sọ dímọ̀ pé ẹ wò ní àkọ́kọ́, mo nígbàgbọ́ nínú Jake ń pé ó lè jáwé olúborí, ṣùgbọ́n a gbọ́dọ̀ kó ìyàn Anthony Joshua kéré níbi ìjà náà. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, ìyẹn Marco Silva, ni ó ti ń fi èròǹgbà rẹ̀ hàn bí inú rẹ̀ kò ṣe dùn.
Wípé àwọn agbábọ́ọ̀lù rẹ̀ bíi Alex Iwobi, Calvin Bassey, Samuel Chukwueze ni wọn yóò máa lọ fún ìdíje AFCON nínú oṣù tí a wà yìí. Ẹ má gbàgbé pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ti fi orúkọ wọn sínú àwọn agbábọ́ọ̀lù tí Eric Chelle fẹ́ ṣe àmúlò níbi ìdíje AFCON. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá wà nílẹ̀ lásìkò yìí, inú akọ́nimọ̀ọ́gbá yóò dùn ó ní àwọn agbábọ́ọ̀lù mẹ́ta tóun fẹ́ kólẹ̀ yìí, wọ́n ṣe pàtàkì fún òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn àwa ojútùú ọ̀nà àbáyọ sí àwọn èèyàn tí wọ́n lè rọ́pò àwọn agbábọ́ọ̀lù mẹ́ta yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó dìbò ó di inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ti ń sọ dímọ̀ pé nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ìgbà náà, wọ́n rò wípé àwa náà a lè figagbága fún ìdíje EPL nítorí agbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú Arsenal ní ìgbà náà. Ṣùgbọ́n láti ìgbà náà, nǹkan ò mà ṣẹnure fún wa mọ́. Bá a ṣe ń pàdánù kan là ń gbá ń dúró ọmọ ayò òdòdó. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Enzo Maresca ṣe ti wá sọ dímọ̀ lásìkò yìí wípé ẹ wo àwọn náà á gbìyànjú láti fi yí àwọn èèyàn wípé èròǹgbà tẹ ní nípa wa nípa ti ìdíje EPL, a máa ṣe kí ni, a máa tẹ̀síwájú lè lórí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Mikel Arteta, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ni ó ti ń sọ àwọn nǹkan kan lásìkò yìí nípa ti ìdíje English Premier League. Ó ti fi ọ̀rọ̀ léde wípé ẹ má rò ó wípé àwa méjì là ń ṣe kí ni, là ń figagbága fún ìdíje EPL, a pọ̀ nídìí rẹ̀ o. Àwọn èèyàn mọ̀ wípé Arsenal àti Manchester City ni wọ́n ń lé ra wọn lórí ìdíje yìí, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé Aston Villa àwọn náà wà lẹ́yìn wa, Chelsea wà ń bẹ̀. Ẹ má lọ máa rò wípé àwa méjì nìkan la wà lẹ́nu rẹ̀ o. Mikel Arteta òun ló ń sọ eléyìí di mímọ̀ ránṣẹ́ sí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n rò wípé àwọn nìkan ni ó tọ́ sí láti gba ìdíje English Premier League. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa ṣe bẹ́ẹ̀, yóò máa wáyé ní òní níbi ìdíje líìgì onírúurú. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Chelsea àti Everton wọn yóò máa kojú ara wọn. Liverpool àti Brighton náà wọn yóò máa kojú ara wọn. Burnley àti Fulham náà, àwọn náà yóò kojú ara wọn. Arsenal àti Wolverhampton Wanderers, àwọn náà tó bá di aago 9 alẹ́ òní, ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé. Ní orílẹ̀-èdè Spain, Atletico Madrid àti Valencia náà yóò kojú ara wọn. Mallorca àti Elche náà, àwọn náà yóò kojú ara wọn. Barcelona àti Osasuna, àwọn náà yóò máa gbéná wojú ara wọn lónìí. Getafe àti Espanyol, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà yóò gbìnàyà ní òní. Bí ó ṣe máa rí nìyẹn níbi àwọn ìdíje méjì gbòógì èyí tá a ní ká mú wá sí etí gbọ̀nyìn títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa. Òdú ni mímì kì í ṣàìmọ̀ fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.